Hello, hi everyone. Welcome to crossblogXTV. Please don't forget to subscribe, like and share. Drop a comment down below. Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ tán ní kí wọ́n sọ pé àwọn àáfàá gẹnu síbẹ̀ yẹn. Kọ́lọ́n kó ṣàánú wa ni o. Oríṣiríṣi rògbòdìyàn ló ti ń jáde lára ọ̀rọ̀ látara statement tó make yóò báyìí o. Nísìnyí báyìí, àmì Ọlọ́run ti jáde pé kí K1 ṣe pé just apology náà ní kó ṣe nípa statement tó make, but K1 yarí o, wọ́n fárígá o, wọ́n nípa àwọn ò lè ṣe statement, àwọn ò lè sọ sorry o, pé because àwọn ò mọ̀, àwọn ò rí nǹkan táwọn sọ tó bad o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kíjìgbá náà ní pé kí K1 náà pé kó apologize ọ̀rọ̀ tó sọ, pé wọ́n ń takò wọn apologize o. Ẹ̀yin tèmi, kí lẹ fi ẹ drop comment, ẹ bá mi gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu àmì Ọlọ́run kan tó ní láti sọ. Ẹ drop comment.
Apology. I'm so very sorry. What a very strong word to neutralize and uproot a gargantuan primary or third party grudge. No one is perfect except God Almighty. Lillahi al-Kamal. And nobody is above mistakes. Only God does. La yadillu Rabbi wa la yansa. Can we just make a simple word of I'm sorry our habit? To err is woman, to forgive is divine. Everything divinely is a test, and higher percentage of people nowadays already failed. Alladhi khalaqal mauta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur. He who created death and life to test you as to which of you is better in conduct. Can you conduct yourself properly? Fi rida wal ghadab, when you are happy or angry. Only major subjects gave to Prophet Noah alayhi salatu wassalam is all about seeking for forgiveness. Qul tastaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Seek for forgiveness and get a bigger reward. You cannot fix a sin with sins. Sins can never rectify a sin. Have you realized your mistakes and misconduct? First of all, forgive yourself, blame yourself, and repent. Several people have committed greater, more sins just to cover up the previous sins, thinking more sins will make things better. No. Repent today and retrace your step. We are all sinners as a mortal, and we have different mindsets and physical characteristics of handling issues. No matter who you are, how big and honorable you are, don't be too shy to offer a simple word of I am sorry. God is able. Don't be too big. Saying sorry has nothing to reduce in your life and capacity. Be humble enough. Sorry is a word that quenches the fire. Thank you all. God bless you.